Ǹjẹ́ lẹ ti rí fídíò yìí rí? Bẹ́ ò bá ì tí ì rí i níbì kankan, ẹ jẹ́ kí n ṣàlàyé díẹ̀ fún yín nípa ohun tó yẹ kí gbogbo ọmọ Yorùbá ó mọ̀ nípa àwọn Fúlàní wọ̀nyí. Ǹjẹ́ la tiẹ̀ ti bira wa léèrè báwo ni wọ́n ṣe ń ríbọn kó wọ Nàìjíríà wá? Àwọn Fúlàní wọ̀nyí, níbo ni wọ́n ti ń rówó ra ìbọn? Ìwádìí fi hàn pé ìbọn AK-47 kan, tá a bá tú u sí owó náírà, owó rẹ̀ jẹ́ ₦1,040,000. Ẹ wáá wo iye ìbọn tó wà nílẹ̀ yìí, ṣé ẹ mọye mílíọ̀nù mílíọ̀nù tí yóò jẹ́? Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu nígbàkigbà tí wọ́n bá jí ọmọ Yorùbá gbé, tí wọ́n wá ń béèrè fún ₦50 million káwọn ó tóó yọ̀ǹda ẹ̀ dá sílẹ̀ kó tóó darapọ̀ mọ́ mọ̀lẹ́bí. Owó nǹkan ìjà ogun wọn ni wọ́n ń rè jọ. Bí wọ́n bá wáá ṣèyí tán tí wọ́n ṣàṣeyọrí lórí ẹ̀, kí ni yóò yọrí sí fúnlẹ̀ Yorùbá? Ṣé kò ní í yọrí sí àbámọ̀? Ṣé kò ní í di àdánù nígbà tí wọ́n bá kó ìbọn jọ, tí wọ́n kó àwọn ohun èèlò ìjà ogun jọ rẹpẹtẹ fúnra wọn? Ìhà ibo ni Yorùbá ó wà? Ta la ní? Kí la ní? Kí la fẹ́ẹ́ gbẹ́kẹ̀lé? Ṣé Yorùbá ti rò ó jinlẹ̀ dáadáa? Àní-àní kan ò sì sí ńbẹ̀. Bẹ́ ẹ bá wo ìjọba Fúlàní tí ń ṣàkóso wa lọ́wọ́lọ́wọ́, wọ́n ń febi pa wá láwọn apá ibì kan torí pé wọn ò fààyè gbà kí wọ́n kó ìrẹsì wọlé mọ́ láti Benin Republic. A ò lè kó ìrẹsì wọlé, bá a ní á dáko, ìbẹ̀rùbojo ní. A ò lè dáko, a ò lè kóúnjẹ wọlé, kí lẹ fẹ́ á jẹ? Tó túmọ̀ sí pé ó fẹ́ kí agbára ó sọnù níhà ọ̀dọ̀ tiwa, ó sì fẹ́ẹ́ ró Fúlàní lágbára, torí látọjọ́ tí wọ́n ti ń jí ọmọ Yorùbá gbé, tí wọ́n tún ń pè lórí fóònù, wọn ò mú Fúlàní kankan nínú igbó, wọn ò sì mú àwọn ajínigbé wọ̀nyí. Etí lásán la fi ń gbóhùn ọ̀rọ̀ lọ̀rọ̀ wọn jẹ́. Bẹ́ẹ̀ sì rèé, aṣọ kakí, aṣọ ọmọ ológun Nàìjíríà ni wọ́n ń wọ̀ sọ́rùn. Níbo ni wọ́n ti ń rí i? Ẹ ò kà ṣàìmọ̀ pé wọ́n ní baba ń gbẹ́jọ́. Kí ló wáá yẹ kọ́mọ Yorùbá ó ṣe? Àpérò gidi la nílò dípò ká máa jà láàrin ara wa, kí àwọn tí ń pè fún òmìnira Yorùbá máa tahùn síra wa. Ohun tó kàn ni pé kí Yorùbá ronú jinlẹ̀ lórí ọ̀nà àbáyọ gidi. Ẹ wáá gbọ́ mi ká sì fòye gbé ọ̀rọ̀ yìí o. Àsìkò bíbúra wa kọ́ nìyí. Àsìkò ṣíṣépè lé àwọn adarí tàbí àwọn olóṣèlú wa kọ́ nìyí. Àsìkò ṣíṣépè lé àwọn lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá kọ́ rèé. Àsìkò tá a wà yìí lásìkò tó yẹ ká jókòó dáadáa, kí ìkọ̀ọ̀kan wa ó farabalẹ̀ ronú, kí ìkọ̀ọ̀kan ọmọ Yorùbá sì gbé ọpọlọ kalẹ̀ nípa kí la lè ṣe láti fi bọ́ nínú ìjàngbọ̀n tó ń rọ̀ dirodiro lọ́ọ̀ọ́kán yìí. Aburú ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá.
Ẹni tó ṣe oògùn àti kọ́ pé yóò ní lárí ló fi ṣe oògùn ní lárí, ìmọ̀ yóò padà wá regret, because Ọlọ́run ò fẹ́ kéèyàn kánjú. Ó ṣe kejì lórí rẹ̀. Is it right to be saying that to the president of Nigeria? Totally wrong, totally wrong.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ rí gómìnà tó wọlé, kókò àmọ́ yọ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀, máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀, àfi táwọn ò bá pè mí lókun, àfi tí máa fi méjì fún ìpè mí nìkan lókun.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ọ̀gọ̀ọ̀rọ̀ ẹ̀yin afọ́fúngbẹ́mu tẹ̀ ń tẹ̀lé olóṣèlú kiri, ṣẹ̀ráyè yín lóde. Àwọn owó tí wọ́n ti kó jọ pamọ́ síbì kan fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọn ò ná lẹ̀ ń wò yìí o. Wọ́n kó owó pamọ́, wọn ò ná, wọn ò sì mọ ẹni tí yóò ná. Lásìkò tíjọba Buhari wá pariwo sókè wípé àwọn fẹ́ẹ́ tún owó ṣe, Bẹ́ẹ̀ sì rèé, ẹ wá wò ó bí wọ́n ṣe fẹ́ẹ́ ṣe àtúnṣe owó yìí torí pé wọ́n nífẹ̀ẹ́ ọmọ Yorùbá tàbí ọmọ Nàìjíríà kọ́ o. Wọ́n fẹ́ẹ́ ṣe àtúnṣe owó yìí nítorí ìfẹ́ tí wọ́n ní síra wọn, nítorí ètò òṣèlú ìdìbò tí ń bọ̀ lọ́ọ̀ọ́kán, kí àwọn kan tí wọ́n ti kówó pamọ́ nínú ẹgbẹ́ òṣèlú alátakò lè bá a fìdí rẹmi, nítorí wípé àṣírí wọn ó tú bí wọ́n bá ti ń kówó ọ̀hún jáde. Ṣebí àwọn kan lára wọn ti mọ̀ tẹ́lẹ̀ pé ìgbésẹ̀ tuntun táwọn ó gbé rèé, tí wọ́n sì ti fọgbọ́n ọgbọ́n tètè kó owó tí wọ́n kó pamọ́ jáde lọ sí báńkì, tí wọ́n ti wá ọgbọ́n dá sí i lọ́nà tí àṣírí òfin ní tú páwọn lówó níkọ̀kọ̀, nítorí pé wọ́n á lè ní owó ọ̀hún ní ààbì kan láti fi ṣètò ìdìbò, kówó fún àwọn adìbò sebẹ̀ bí ìdìbò bá dé, pẹ̀lú àwọn ìṣúná míì tí máa ń yọ lórí ọ̀rọ̀ ìdìbò. Ṣùgbọ́n àwọn tó wà nínú òkun lọ̀rọ̀ ọ̀hún bá lójijì, bó sì ti bá wọn lójijì, kódà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í sá owó wọn lóòrùn, wọ́n fi tirẹ́là kó o. Ó mà ṣe o, ọ̀pọ̀ nínú àwọn owó ọ̀hún ló ti bàjẹ́ tí ò ṣeé ná mọ́, èyí tí wọ́n tọ́jú dáadáa ló sì tuntun. Kí làlàyé ọ̀rọ̀ mi gan-an? Ẹ farabalẹ̀ láti gbọ́ kòmóòkun ọ̀rọ̀ lórí ìkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ máa bá mi bọ̀, ẹ wo fídíò yìí ná kí àlàyé ọ̀rọ̀ mi lè yé yín dáadáa.
Hello, see, my husband went to the bank this morning to get this money. This money was printed in 2003. You see, 2003. That is almost 20 years ago. You can see it serially. This is 501, this is 601, this is 701, and this is 801. Now see, you can see 501 to 600, and this is 601 to 700, 701 to 800. This is 801 to 900. So 900. This money has never been spent since 2003. 2003. Wow. Nigeria, my country.
Sallah. Je kai sallah. Muka fara ba dogon tunani kenan ko?
Onílàákàyè ẹ̀dá kan lè wá béèrè pé, ẹ dákun o, ẹ gbọ́ ná, kí là ń ṣe gbogbo èyí fún? Kí là ń fi ayé nira wa lára fún náà? Àní-àní kan ò sí ńbẹ̀, ó wà nínú ẹ̀jẹ̀ wa, ó wà nínú ẹ̀jẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ adúláwọ̀ láti máa fi nǹkan ṣòfò. Ó wà nínú ẹ̀jẹ̀ ọ̀pọ̀lọpọ̀ láti jẹ́ onímọ̀ tara ẹni nìkan, bámúbámú mo yó, kò kàn mí bébi ń pa ọmọ ẹlòmíì. Ìyẹn gan-an ló fà á tí ìṣèjọba tá a ti ní nílẹ̀ wa látìgbà yìí wá fi ń fayé ni wá lára. Ẹ̀yin náà ẹ wò ó bí wọ́n ṣe ń pé wọn ò gbọ́dọ̀ kó ìrẹsì wọlé. Níwọ̀nba ìgbà tí wọ́n bá tún kó díẹ̀ wọlé nínú àwọn ìrẹsì ọ̀hún, tí ìrẹsì náà dé ọjà, ǹjẹ́ lẹ mọ̀ wípé ṣe làwọn kọ́sítọ́ọ̀mù ó tún kọjá lọ sọ́jà? Ó ṣẹlẹ̀ dáadáa nípínlẹ̀ Ògùn. Nípínlẹ̀ Ògùn, wọ́n á kọjá lọ sí ọjà, wọ́n á já ṣọ́ọ̀bù wọn lóru, wọ́n á kó ìrẹsì jáde. Ẹ bá ń bi ọ̀gá kọ́sítọ́ọ̀mù léèrè, irú ìrẹsì wo lòun ń jẹ nílé tiẹ̀? Ìrẹsì wo lòun ń fún ìyàwó àtọmọ jẹ bí ò jẹ́ ìrẹsì tí wọ́n ń kó wọlé látòkè òkun yìí, bí ò bá jẹ́ ìrẹsì Kútọ́nù? Ṣùgbọ́n wọ́n ń pè ìrẹsì oh God, ráìsì olókùúta ní káwọ̀ mọ̀ jẹ. Ráìsì olókùúta ọ̀hún, bó bá sì fẹ́ jẹ, ṣó tiẹ̀ wà ṣá? Ọjà àbò ló wà? Bó bá wà, èló ni wọ́n ń tà á? Ọ̀wọ́n gógó ni, kò tún sí, nítorí pé Fúlàní ò jẹ́ ká lè dáko gan-an, tó túmọ̀ sí pé wọ́n dìídì fẹ́ gbẹ̀mí lẹ́nu wa ni, wọn ò fẹ́ràn wa. Ǹjẹ́ kí àlàyé ọ̀rọ̀ mi yìí kó máa jẹ́ ìṣíníníyè fún gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé olóṣèlú ní bí ọdún 2023 ṣe ń kànlẹ̀kùn tí wọ́n ó tún dìbò tuntun. Kí lèrò tiẹ̀? Olóṣèlú wo ni wọ́n ti ń pọ́n lé pọ́nnu fún? Olóṣèlú wo ni wọ́n ti ń fọwọ́ ẹ̀ sókè?
Kó má lọ jẹ́ wípé àjẹkù ìyà tó jẹ lábẹ́ ìṣèjọba Buhari ló tún fẹ́ tẹ̀síwájú. Bó bá wá jẹ́ pé lọ́wọ́ yìí ìwọ sì ń jẹ àwọn ìgbáládùn kan lábẹ́ ìjọba tí ń bẹ ńbẹ̀, tàbí ò ń rò ó wípé bí ìṣèjọba tuntun kan bá wọlé, nítorí ìhà tí wọ́n rò pé ó máa kọ sí ọ wípé ìwọ ó jẹ̀gbádùn rẹ̀ dáadáa, nígbà tí ìṣèjọba náà bá lọ tán, àwọn ọmọ àti ìrandíran tiẹ̀ ń kọ́? Tàbí kẹ̀ bó bá yíwọ́ ń kọ́, ṣé o rò ó débẹ̀? Kí ni yóò yọrí sí fún ọ? Èrè wo ni ìwọ ó jẹ ńbẹ̀? Àbí ìyà wo ni yóò tibẹ̀ yọrí sí fún ọ? Ó yá, wá rò ó, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tí ò lẹ́ni nímùsàn ń kọ́? Ọ̀pọ̀ àwọn ọmọ kéékèèké tó ń dàgbà bọ̀, wọn ò rówó kàwé, wọn ò rówó jẹun, wọn ò rówó kọ́ṣẹ́. Bí wọ́n tún kọ́ṣẹ́, wọn ò rówó ra irinṣẹ́. Àwọn tó ń ṣàìsàn yìí ń kọ́ tí wọ́n wà nílé ìwòsàn, láwọn ilé ìwòsàn wa tí ò lóhun ìtọ́jú aláìsàn? Bọ́n bá tún wá fẹ́ tọ́jú wọn níbẹ̀, ṣé wọ́n rówó ròògùn? Ṣé wọ́n rówó rabẹ́rẹ́? Ṣé wọ́n rówó gbẹ̀jẹ̀? Ó mà ṣe o, ilẹ̀ẹ́lẹ̀ lọ̀pọ̀ aláàárẹ̀ ń sùn. Báwọn olóṣèlú wa bá ṣàìsàn tàbórí fẹ́ fọ́ wọn fẹ́ẹ́rẹ́fẹ́, ìlú òyìnbó ni wọ́n ń sáré tètè fò lọ. Bẹ́ẹ̀ sì rèé, àwọn dókítà wa nílẹ̀ yìí, àwọn gan ń sá kúrò. Ìlú òyìnbó yẹn gan-an ni wọ́n ti ń gbaṣẹ́ gẹ́gẹ́ bíi nọ́ọ̀sì, bíi dókítà tí wọ́n ń ṣiṣẹ́. Kì í ṣe pé a ò ní làákàyè tàbórí wa ò pé níbí, ṣùgbọ́n ìṣèjọba gidi la ò ní ló mú kí Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà pariwo tó sì ké pé Nàìjíríà ń sunkún, Nàìjíríà ń ké tó, ẹ jẹ́ Yorùbá ó dá wà, kí Yorùbá ó dá wà ni wọ́n tutọ́ sókè fàáké kọ́rí sí. Ó mà ṣe o, wọ́n fi jígà kọ́rùn wọn fàáké kọ́rí, ṣùgbọ́n dandan lá àfi ká lọ, nítorí pé òmìnira yìí dandan ni. Ẹkún yìí pọ̀, a fẹ́ gbòmìnira.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́.
Àti bẹ̀rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Kájọlá o.
Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká wà lépa.
Ká má lè pa o.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde.
Ẹ dìde o.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ẹ̀tọ́ wa.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Lọ́mọdé pẹ̀lú àgbà, lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá. Ibo wa la wà lọ, ẹ jẹ́ á ṣàtúnṣe kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà,
Ẹ jẹ́ ronú o kó.
Ẹni tó ṣe oògùn àti kọ́ pé yóò ní lárí ló fi ṣoògùn ní lárí, ìmọ̀ yóò padà wá regret, because Ọlọ́run ò fẹ́ kéèyàn kánjú. Ó ṣe kejì olùlẹ̀. Is it right to be saying that to the president of Nigeria? Totally wrong, totally wrong.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ rí gómìnà tó wọlé, kókò àwọn ayọ̀ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀, máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀, àfi táwọn ò bá pè mí lókun, àfi tí máa fi méjì fún ìpè nìkan lókun.
Yorùbá Gidi TV.
Ṣàṣù àbíkẹ́ ń kó ejò ní ń jó ẹnì kò jó rí, ó ti ṣe àbíkẹ́ máa ń bẹ̀rẹ̀. Fẹlá ò sọ fún ìdààmú àdúgbò, Fẹlá ò sọ fún ní wèrè olórin. Ọlọ́run ṣe kọ̀ tí Fẹlá ní ìsìn tó yàn bá fẹ́ kọ bí Fẹlá, àyànmọ́ Fẹlá nù o. Ọlọ́run sọ pé yóò kọrin ló fi láǹdí ẹ̀ náà. Tí.
Ò bá ní jẹ́ nǹkan kan, kò lè láǹdí ẹ̀, torí gbogbo tẹ́lẹ̀ bá ṣe láyé, tọ́lọ́run bá lọ́wọ́ sí, kò ní ṣe é ṣe.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ẹ̀yin èèyàn mi tí ń wò mí ni, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo